A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Àgbáríjọ àwọn olókoòwò epo ni wọ́n ń retí àgbá epo ńláńlá láti òkè òkun bẹ̀rẹ̀ láti ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Oníṣòwò epo kéékèèké àti ńlá ni wọ́n fi ẹnu kò lánàá wípé ó ṣeéṣe kí èyí mú àdínkù bá owó jálá epo. Bákan náà ni a gbọ́ wípé àwọn afọpo rọ̀bì ti ń yọ̀ǹda epo rọ̀bì láwìn fún àwọn olókoòwò epo láti orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn pàṣípààrọ̀ owó náírà tí wọ́n ní ìgbàgbọ́ wípé yóò túbọ̀ dára sí i. Èyí ṣẹlẹ̀ bí àjọ olókoòwò epo IPMAN ṣe fi tó akọ̀ròyìn létí wípé àwọn fẹ́ figagbága pẹ̀lú àjọ oníṣòwò epo àti iléeṣẹ́ NNPCL lórí kíkó àgbá epo wọlé láti òkè òkun tí wọ́n ní èròńgbà wípé yóò mú àdínkù bá owó epo. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àjọ onídànwò Joint Admission and Matriculation Board (JAMB) ti sọ wípé ọ̀dọ́bìnrin kan Ejikeme Mmesoma yóò fi ojú ba ilé-ẹjọ́ látàrí wípé ó ṣe màdàrú pẹ̀lú èsì ìdánwò JAMB rẹ̀ láti 381 sí 32 249 to 362 score, ní èyí tí ó mú kí ó bẹ̀rẹ̀ sí pe ara rẹ̀ ní ẹni tí ó yege jùlọ nínú èsì ìdánwò JAMB. Bákan náà ni àjọ náà ṣe àwárí ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Atong Gerald láti ìpínlẹ̀ Sokoto tí kò jókòó ṣe ìdánwò JAMB ṣùgbọ́n tí ó sọ wípé òun ní èsì 380 380 score. Nínú àtẹ̀jáde agbẹnusọ fún àjọ JAMB, Dókítà Fabian Benjamin ni wọ́n ti sọ wípé ó ṣeni láàánú pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Mmesoma tí ó ti tan ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìlú, lára wọn la ti rí oníṣòwò kan Olóyè Innocent Chukwuma tí ó gbé owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 3 náírà kalẹ̀ fún ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, bákan náà ni ìpínlẹ̀ rẹ̀ ń gbèrò láti ṣe ayẹyẹ ìbu ọlá fún un. Àjọ JAMB ní ó jẹ́ ojúṣe wọn láti fi ìpìlẹ̀ rere lélẹ̀, ìdí nìyí tí wọ́n fi ń ké tantan wípé òfúùtùfẹ́ẹ̀tẹ̀ ni èsì ìdánwò tí lára àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí ń gbé kiri nítorí pé wọ́n ti ní irinṣẹ́ tí wọ́n fi ń ṣe àyípadà èsì ìdánwò lórí ẹ̀rọ ayélujára. Lórí ti Gerald tí àwọn ará ìlú rẹ̀ ń gbèrò láti ṣe ayẹyẹ fún, àjọ JAMB ní kò gba ìwé ìforúkọsílẹ̀ tí a mọ̀ sí fọ́ọ̀mù, bẹ́ẹ̀ sì ni kò jókòó fún ìdánwò JAMB. Èyí tí wá mú kí àjọ náà bẹ̀rẹ̀ ìwádìí lórí gbogbo àwọn tí wọ́n ní èsì ìdánwò tó peléke. Gbogbo àwọn tí ajé ìwà ìbàjẹ́ yìí bá ṣí mọ́ lórí ni yóò fi ojú ba ilé-ẹjọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch bákan náà. Àwọn awakọ̀ àti arìnà ni wọ́n kọ̀rọ̀ ojú sí bí iṣẹ́ àtúnṣe ojúnà Èkó sí Ìbàdàn yóò ṣe bẹ̀rẹ̀ lónìí. Èyí wáyé lẹ́yìn súnkẹrẹ-fàkẹrẹ tí wọ́n kojú lójúnà yìí lánàá látàrí àwọn èrò tí wọ́n ń padà sí ibùgbé wọn lẹ́yìn ìsinmi ọdún Iléyá. Wọ́n ní fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí ni ojúnà yìí fi dí gágá pẹ̀lú òjò tí ó tún rọ̀ kún un. Èyí ló mú kí àwọn èrò ìrìnnà bẹ̀rẹ̀ sí ṣe àwáwí bí ojúnà náà yóò ṣe rí lónìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àjọ àwọn ọmọ ilẹ̀ Ìgbò káàkiri àgbáyé ti rọ àwọn olùgbé Gúúsù Ìlà-Oòrùn láti má ṣe kọ etí sí àṣẹ onílégbélé ọlọ́sẹ̀ kan tí Simon Ekpa pa bẹ̀rẹ̀ láti òní. Ọ̀kan lára ajàfún òmìnira Biafra tí ó fi orílẹ̀-èdè Finland ṣebùgbé ni ó ti ń darí àṣẹ onílégbélé ọjọọjọ́ Ajé ní Gúúsù Ìlà-Oòrùn pẹ̀lú bí àjọ IPOB ṣe fagilé ìgbésẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àjọ àti ìjọba ìpínlẹ̀ ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ náà nítorí ìpalára tí ó ní lórí ọrọ̀ Ajé. Ṣùgbọ́n Ekpa tún ti pàṣẹ fún àwọn ará ilẹ̀ Ìgbò láti jókòó sílé fún ọ̀sẹ̀ kan. Nínú àtẹ̀jáde tí ó tó akọ̀ròyìn lọ́wọ́ lówùúrọ̀ òní ní alága àjọ ọ̀dọ́ ilẹ̀ Ìgbò Ohanaeze Youth, Mazi Okwu Nnabuike ti rọ àwọn ará ẹkùn Gúúsù Ìlà-Oòrùn láti kọ etí ikún sí àṣẹ tí Ekpa pa yìí. Ó ṣe àpèjúwe àṣẹ Ekpa gẹ́gẹ́ bí ti ológun, ó ní kò sí ìdí fún ẹnìkan tí ó fi orílẹ̀-èdè mìíràn ṣebùgbé máa pàṣẹ kí àwọn ará ìlú má jáde lọ wá oúnjẹ òòjọ́ wọn fún ọ̀sẹ̀ kan. Wọ́n ní àwọn ti sọ àsọdájú wípé Simon Ekpa kò jà fún àjọ Biafra, ó kàn ń fi orúkọ àjọ náà pa owó sí àpò ara rẹ̀ lásán ni. Bákan náà ni wọ́n sọ wípé kò fẹ́ kí olórí ajàfún ilẹ̀ Biafra, Nnamdi Kanu, kúrò nínú àtìmọ́lé nítorí ó mọ̀ wípé bí oníyẹn bá gba ìyọ̀ǹda, ìjẹ́ dí mọ́ òun nìyẹn. Ìdí nìyí tí ó fi ń pa àṣẹ tí ó lè mú kí Nnamdi túbọ̀ pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àjọ fún Ètò Ìṣúná Owó àti Ìṣirò Iṣẹ́ Àkànṣe Socio-Economic Rights and Accountability Project (SERAP) ti rọ Ààrẹ Bọ́lá Tinubu láti ṣe àfihàn ìṣúná 400 bílíọ̀nù náírà (₦400 billion) tí wọ́n fi pamọ́ látàrí yíyọ ìrànwọ́ epo. Àjọ yìí rọ àwọn olórí ìlú láti yànnàná bí wọn yóò ṣe ná owó yòókù tí ó bá ń jáde nínú ìfipamọ́ ìrànwọ́ epo, pàápàá jùlọ àwọn àkànṣe iṣẹ́ tí wọ́n fẹ́ ná owó náà lé lórí kí owó náà má baà wọ igbá túúlu. Nínú ìwé àpilẹ̀kọ tí wọ́n darí sí ọ̀dọ̀ ààrẹ lópin ọ̀sẹ̀ láti ọ̀dọ̀ igbákejì adarí Kọ́láwọlé Olúwadáre, SERAP ní ìjọba ààrẹ ní ojúṣe ní ìlànà òfin láti rí i dájú wípé àfipamọ́ owó látàrí àyọkúrò ìrànwọ́ epo gbọdọ̀ jẹ́ níná fún àǹfààní 137 mílíọ̀nù (137 million) ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó kù díẹ̀ káàtó fún tí wọ́n jẹ ìyà àyọkúrò ìrànwọ́ epo. SERAP tẹ̀síwájú wípé ìjọba gbọdọ̀ dènà ìwà ìbàjẹ́ nídìí níná owó àfipamọ́ ìrànwọ́ epo kí wọ́n sì sọ̀rọ̀ lórí ìdojúkọ tí àyọkúrò ìrànwọ́ epo náà dá sílẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.